Má dárúkọ mi sọ̀rọ̀ owó tó o yá o, ìwọ àtàdélékè lẹ́jọ́ lẹ́jọ́, Arẹ́gbẹ́ṣọlá ló kìlọ̀ fòyetọ́lá bẹ́ẹ̀. Gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti kìlọ̀ fún gómìnà àná Alhaji Adégbóyèga Oyètọ́lá láti má ṣe dárúkọ òun sí wàhálà ẹ̀sùn òbítíbitì gbèsè tí gómìnà Adémọlá Adélèké fi kan ìjọba rẹ̀. Arẹ́gbẹ́ṣọlá ṣàlàyé pé akọ̀wé owó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní gbogbo àkọsílẹ̀ bí ìjọba ọlọ́dún 8 tóun ṣe nípìnlẹ̀ Ọ̀ṣun ṣe yáwó àti báwọn ṣe san án padà, òun ló sì wà nípò láti ṣàlàyé ibi tí àkáǹtì Ọ̀ṣun dé dúró. Gómìnà Adeleke ló sọ fáwọn orí adé nípìnlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó lọ pé owó tó lé ní 400 bílíọ̀nù náírà ní gbèsè tíjọba Oyètọ́lá fi sílẹ̀, bẹ́ẹ̀ ló sì yá bílíọ̀nù 18 ní kété tíṣèjọba rẹ̀ kẹnu bọpo lóṣù keje ọdún yìí. Ṣùgbọ́n akọ̀wé ìròyìn fún Oyètọ́lá, Ismail Omipidan, sọ pé irọ́ funfun báláú ni ọ̀rọ̀ tí Adeleke sọ. Ó ní kí wọ́n gbé àkọsílẹ̀ àsìkò tí àwọn yá owó náà jáde, wọn yóò sì mọ̀ pé ìjọba Arẹ́gbẹ́ṣọlá ló ti Ọ̀ṣun sínú agbami gbèsè. Ní ti bílíọ̀nù 18 náírà tí wọ́n sọ, Omipidan ṣàlàyé pé ìjọba àpapọ̀ ló fún gbogbo ìjọba ìpínlẹ̀ lówó náà láàrin oṣù kejìlá ọdún 2021 sí oṣù karùn-ún ọdún 2022. Ó ní níbo wàá lóyètọ́lá ti yáwó lẹ́yìn ìdìbò. Bákan náà ni kọmíṣánná fẹ́tò ìṣúná fún Oyètọ́lá lásìkò ìṣèjọba rẹ̀, Bọ́lá Oyèbámijí, sọ pé gómìnà náà kò yáwó kankan níbikíbi fún odidi ọdún 4 ìṣèjọba rẹ̀. Ó ní lásìkò ìjọba Arẹ́gbẹ́ṣọlá ní gbèsè náà ti wà lọ́rùn Ọ̀ṣun. Ṣùgbọ́n àtẹ̀jáde kan látọ̀dọ̀ akọ̀wé ìròyìn fún Arẹ́gbẹ́ṣọlá, ìyẹn Ọ̀gbẹ́ni Ṣọlá Fásúrè, sọ pé ọ̀rọ̀ rírùn ni Oyèbámijí ń sọ. Ó ní àárín Oyètọ́lá àti Adeleke ní wàhálà náà wà, kẹ́nikẹ́ni má ṣe dárúkọ Arẹ́gbẹ́ṣọlá sí i rárá. Ó ní lóòótọ́ níjọba òun yá àwọn owó kan nígbà náà, ṣùgbọ́n òun ti san méjì tó pọ̀ jù nínú àwọn owó náà tó jẹ́ owó sukuk, nígbà tí àwọn yòókù jẹ́ èyí tí àwọn gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ tí ìdápadà rẹ̀ sì ní àkókò tó gùn púpọ̀. Ó ní gbogbo eléyìí ni akọ̀wé owó fúnjọba ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ nípa rẹ̀ yékéyéké, nítorí òun ló gbé àwọn gbèsè náà jáde fún gómìnà tuntun. Kò sí nǹkan kan tó kan òun, ìyẹn Arẹ́gbẹ́ṣọlá, níbẹ̀ rárá. Ó sọ pé ṣé Arẹ́gbẹ́ṣọlá ló sọ pé kó o lọ yá bílíọ̀nù 18 náírà lẹ́yìn tó fìdírẹmi nínú ìdìbò ni? Àwọn ni wọ́n da wàhálà sọ́rùn ara wọn. Tó bá jẹ́ pé wọ́n ti ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ tí yóò ṣètò gbígbé agbára lé ìjọba tuntun lọ́wọ́ nígbà náà, ìrọ̀rùn ní gbogbo nǹkan ìbá bá dé. Ṣùgbọ́n dípò eléyìí, kò tó wàhálà ló ń gbẹ́ sílẹ̀ fúnjọba tó ń bọ̀ tó sì ń náwó nínàkúnàá. Kí ló fi bílíọ̀nù 18 náírà ṣe? Tíjọba tuntun yìí bá gbé ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ àjọ EFCC, wàhálà máa wà fúnjọba Oyètọ́lá. Bẹ́ẹ̀ làrẹ́gbẹ́ṣọlá sọ. Florence Babasola ló ṣàkójọpọ̀ ròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.